Gbẹ́fìlà TV, Àwíkòkò lójú ọlọ́rọ̀.
Crying since morning.
Ẹ jẹun látàárọ̀.
I have not taken water till this time.
Mi fẹ́ kí iṣẹ́ tó ń ṣe kí wá.
Because mo kàn ń wò pé tó bá jẹ́ àwọn ọmọ mi ń kọ́, ṣé béèyàn ṣe ń kú nìyẹn ni. It has been a hectic one for me.
Orúkọ mi ni Adéjọkẹ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá níbi ọ̀nà Berger Grammar School ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo bẹ̀ àwọn ará ìlú Nàìjíríà. I know that ó jẹ́ nǹkan ìbànújẹ́ ọkàn fún wa based on things that happens around us, especially when it comes to àwọn law enforcement officials. I know that some officials discharge their duties unlawfully. But nǹkan tí mo mọ̀ tí mo fẹ́ sọ ni wípé òtítọ́ òun ló máa ń lékè ohun gbogbo. In fairness to God and human, no officials, sincerely no officials were involved. No one chased the truck. No one. My driver, I took a minibus táwọn èèyàn máa ń pè ní kórópè from Berger going to Ogba. I was in a white garment. I had a function yesterday. It was the driver, I sat at the back of the driver. Mo kàn gbọ́ tí driver yẹn sọ pé eré òṣì wo leléyìí ń sá bọ̀. So that called my attention. Mo wá wò, mo dẹ̀ rí bus yẹn, truck yẹn white tó ń bọ̀. Ó ń sá eré yẹn láti bí Zenith Bank lèmi ti bẹ̀rẹ̀ sí ní notice eré ẹ̀. Ìgbà tá a dé bí VIO junction, everybody was forced to slow down. Kò sí traffic lọ́nà bí táwa ń gbà lọ. Àwọn tó ń bọ̀ yẹn nìkan ni little traffic ń wà fún. And I saw one official at the other side of the road tó ń control traffic. I saw a yellow bus written Chelsea Dry Gin. Obìnrin kan ló wa bus yẹn. The woman was on low cut. Apparently, òun àti mọ́tò kan wájú torí mo rí ibi iná yẹn pó fọ́. So àwọn náà cause little delay táwa ní níbi junction VIO yẹn gangan gangan níbi tí wọ́n ti máa ń pass traffic yẹn. So then mo rí tí official kan tó ń bá àwọn people yẹn settle issue. So immediately tán ní kán move kúrò ní títì ni gbogbo wa bẹ̀rẹ̀ sí ní lọ. Mọ́tò mi tí mo wọ̀ was in front of that truck. Bó tún ṣe bẹ̀rẹ̀ eré ẹ̀ nìyẹn. Then the driver kept saying, ó nawọ́ síta, ẹ ṣó má foni, ṣó má foni, ṣó má foni. The conductor too, òun náà gbórí síta. Wọ́n bẹ̀rẹ̀ sí ní búra wọn pẹ̀lú mọ́tò boy tó jókòó sí iwájú truck yẹn. A guy was seated beside me and a girl was in front near the driver. Mo notice pé the girl was concentrating with her phone. So ìgbà tá a sún síwájú díẹ̀, èmi naturally, even my husband knows, can testify, even everybody around me that knows, wọ́n máa ń sọ pé àṣé ayé tó kọ́kọ́ wá, ṣé mọ́tò ló pa ẹ́ ni? I don't like it when people speed or do things that get me shocked. So immediately mo tap driver yẹn. Mo ní, "Please, for peace sake," those were my statements, "ẹ jẹ́ kí bọ̀bọ́ yìí kọjá kó bá tiẹ̀ lọ." At that time, àwọn mọ́tò park síbi títì yẹn. So immediately, man yẹn dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Ó dẹ̀ move ọwọ́ ẹ̀ kúrò ní fast lane bọ́ sí service lane. Bí bọ̀bọ́ yẹn ṣe ní ẹ̀wà, in fairness, mọ́tò tí mo wọ̀ ló fẹ́ gbà torí pé wọ́n ti jọ bú ara wọn. Bó ṣe fẹ́ yíwọ́ mọ́ mọ́tò wa, because of that speed, He couldn't control the hand very well. Mo dẹ̀ rí àwọn students yẹn, most of them on purple uniform, they were walking down lọ síbi grammar school yẹn gangan, ibi bus stop yẹn. Ibi tó ti mú ọwọ́ wá tó fi wá swap ẹ̀ mọ́ bí mọ́tò mi táwa fi dúró báyìí. Ó fẹ́ dá ọwọ́ yẹn padà, kò tètè rí dá padà, ló fi clear àwọn ọmọ yẹn. I shouted, I screamed from the bus. Immediately I saw a car. Car yẹn kọjá náà, mo náà sáré dúró. Mọ́tò mi náà dúró. Mo rí pé car yẹn mórí wá tó fẹ́ lọ assist àwọn ọmọ yẹn. But I thought pé bó ṣe gain balance, ó yẹ kó lè dúró fún situation torí pé òun cause. Immediately zoomed off. Mo kàn pariwo fún driver mi, "Please, please don't let him go. Ẹ jẹ́ ká máa lé lọ, ẹ jẹ́ ká máa lé lọ." That was why I could not come down at that scene. Maybe people would have seen me. Immediately I saw two police, a male and a female. I don't know where they came from, but I believe that they sighted the incident and immediately they took a bike. Wọ́n ń lé, àwa náà ń lé. Wọ́n ṣáájú wa débi Ọmọlé junction. Mo rí tí woman yẹn fi kóńdó ọwọ́ ẹ̀ tó fi ń gbá mọ́tò yẹn níbi driver side pé kó ṣí mọ́tò. I saw the driver's hand tó ń bá woman yẹn drag. Àwa kú díẹ̀ ká débẹ̀. Immediately mo sọ fún driver yẹn kó dúró, kó dúró, so that èmi náà máa bọ́lẹ̀, màá lè pariwo kí gbogbo àwọn èèyàn lè ṣùrùbó. By the time I came back running towards where the truck was, ó kàn zoom off ni with speed. At that point, ọ̀kadà tó gbé àwọn ọlọ́pàá yẹn wá, àwọn ọlọ́pàá yẹn náà sáré gun ọ̀kadà yẹn, wọ́n tẹ̀lé. Mo ní mọ́tò mi já mi síbẹ̀, ó tẹ̀lé lọ. Gbogbo àwọn èèyàn tó wà ní ibi Ọmọlé junction yẹn ló lè sọ nípa mi lánàá. I was the one putting on a white garment and I started screaming. I started calling for help, telling them that an incident occurred ní ibi grammar school yẹn, calling parents because mo mọ̀ wípé it's a public school and I know that most of àwọn parents tó ń wà ní títí tó ń ta nǹkan yẹn, most of them, àwọn ọmọ wọn máa wà ní school yẹn. Along the line, I had an asthma attack because I'm an asthmatic patient. I lost it. I wasn't holding my inhaler. An old man and a woman ran up to me. They held me and they asked me to sit down. They gave me water to drink. But I kept shouting to people that they should please go there and help the students. At the same time, ó wà ní ọkàn mi pé mo really fẹ́ wo outcome bọ̀bọ̀ driver yẹn, mi ò mind. For like almost 15 minutes, kò sí mọ́tò kankan tó kọjá mọ́. Bóyá wọ́n dá wọn dúró síbi tí incident yẹn ti ṣẹlẹ̀ náà jẹ́ káwọn mọ́tò move ni, I don't know. Àwọn the only kórópè ibi turning Ọmọlé yẹn nìkan náà ti ń turn padà. I was really in a haste to get either a cab, a marwa or a bike to keep following them. But kórópè méjì tó wá, Ìkẹjà ló ń pè. But I knew that the truck went straight, not so. When I didn't see, I started trekking. But while I was trekking, I trekked down to Aguda. On the road, I kept crying. I kept telling different people what happened. By the time I got to, after, there's an hospital by the road, maybe County at the Bounty, I can't remember the name of that hospital. Mo kọjá hospital yẹn there before getting to that Aguda. I sighted the truck. I was now shouting, "That is the truck, that is the truck." By the time I moved near the truck, mo rí pé wọ́n ti vandalize truck yẹn. And then àwọn èèyàn sọ pé different people with different stories. Àwọn èèyàn ní à wọ́n ti pa, àwọn ti gbé lọ. Àwọn míì ní no o, wọ́n kàn lù wọ́n díẹ̀ ní o, mọ́tò ti gbé lọ, àwọn ọlọ́pàá ti gbé lọ. Àwọn míì ní fúnra bọ̀bọ́ yẹn ló sá wọ police station. I was not there, so I can't ascertain that information. But ibi tó wá mú mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ níbẹ̀ When I heard somebody saying, "Ah, àwọn ọmọ yẹn wọ́n sọdá títì ni o," I said no, they were not crossing. They were all walking down. I saw them. They were much. Mo mọ̀ pé wọ́n lè less than 15. I don't think so, because ẹ̀yìn làwọn ọmọ yẹn kọ, wọ́n dẹ̀ ṣùjọ. Ó dẹ̀ gun orí wọn lọ bẹ́ẹ̀. In fact, ọpọlọ àwọn míì fọ́ sílẹ̀ tí ìgbẹ́ jáde nídìí ọmọ kan bẹ́ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo rò wípé it could have been me. Tó bá jẹ́ pé intention driver yẹn ó wá achieve ẹ̀, wọ́n máa gbá mọ́tò mi, èmi dẹ̀ ni mo jókòó síbi window. And immediately I kept thinking about my children, that no parent deserves to witness or to experience such. Later, I started hearing other people saying, àwọn LASTMA yẹn ni, àwọn míì ní àwọn VIO yẹn ni, àwọn míì ní àwọn FIO. I said no. I started telling people there what happened. I knew two guys videoed me. I saw their phone recording me and I didn't mind. But I kept telling, different people started pulling me. Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ lóòótọ́. One even ascertained the fact that pé òun rí driver mi, pé nǹkan tí mo dẹ̀ ń sọ yìí kò yàtọ̀ sí nǹkan tí driver mi sọ. Ó ní ṣé ẹ wà nínú mọ́tò yellow kórópè kan ni? Mo ní yes. Ó ní màá yẹn náà sán bíbá kó tó di pó lọ. So I didn't wanted to go to church anymore, but I felt it was a means for me to thank God. It could have been me. I didn't know what to do anymore, so I had to go to church. But everyone at my church yesterday saw me at CCC Olushesi, Apata Igbala. I cried out my eyes. I could not control myself. Even during service that we were singing, the whole scene kept flashing back. I was trembling. I had to call my husband. And I told him, he told me to hold on for him to come and pick me. But then he was held in traffic. I just told him, okay, let me come back home. I couldn't sleep till this very moment. I knew my husband woke up in the midnight and was consoling me, having nightmares. That scene could not leave me. I pray that those innocent souls, that God grants them eternal rest and comforts their families. But as for the driver, what I saw in him was it was inhumanity. Because mo mọ̀ in fairness wípé kò ní intention láti pa àwọn ọmọ yẹn. But èèyàn tó bá ní ìbẹ̀rù Ọlọ́run tó mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, at least that alone will give everybody to see, okay, even tó bá fẹ́ wá lo the excuse of, oh, bóyá brake ẹ fail àbí kinní kan ṣẹlẹ̀, ó lose control, àwọn èèyàn á gbàgbọ́ tó bá dúró. But I saw his attitude at Omole Junction with the policewoman. I saw the way he was dragging with them. Then I realized that he was not remorseful. He never had conscience. Wherever he is today, the only thing I'm begging, if truly he's still in the custody of the police, ẹ jọ̀ọ́, ìdájọ́ tó péye nìkan fún. Ẹ jọ̀ọ́. And please, Nigerians, I know we are hot. I know that all these officials, I'm not covering them. I know how some discharge their duties unlawfully, unprofessionally. But sincerely, this incident, they know nothing about. I'm sure at that time, they called themselves for rescue. Yes. Please, and to the parents, please accept my condolences. A ò ní rírú ẹ̀ mọ́. Ọlọ́run á bá wa dáwọ́ bí dúró.
Just in the bus. But mi ní wọn lọ́rẹ̀ẹ́, mi rò pé mo ní any official. I don't even have them as relative or anything. But the only reason tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ gan lórí social media, I kept tagging àwọn different people there. When I heard people saying, oh, different things, I kept tagging all of them that no, it is not true. Some even said, oh, bóyá mo wẹ̀yìn mi. No, we were coming all the way from Berger together and it was coming with that speed. Torí wípé tó bá jẹ́ pé lóòtítọ́ lọ́lọ́pàá ń lé, bá a ṣe débi VIO junction yẹn gan tá a fi dúró yẹn, wọ́n á ti bà nírú sí níbi tó fi wà ní Ọmọlé, wọ́n á ti débẹ̀. Tó dẹ̀ fi dé gbà ẹ̀ tó fi dé Àgùdà, kò sí mọ́tò kankan tó lè débẹ̀. Even àwọn èèyàn tó wà ń bẹ̀ ní Àgùdà yẹn gan sọ wípé it was almost hitting àwọn cars tó wà níwájú ẹ̀. Thank God for the traffic lights.
Lílé tí àwọn VIO wọn lé náà ṣe wípé àwọn VIO yẹn náà lé.
Yes, they were only going to rescue, which I saw two people on the bike calling some more people after the incident. Iná ṣẹ̀ṣẹ̀ ń lé.
Orúkọ ẹlẹ́kùn sí.
They were not, in fairness, mọ́tò mi gangan ló fẹ́ ṣe léṣe. Mo wish pé kí driver yẹn gan tó bá gbọ́ interview mi yìí kó jáde síta kó sọ, and even the guy seated beside me. Mo mọ̀ pé girl tó wà níwájú was carried away with her phone, so she might not really know much, but I, the driver, the guy seated beside me and the conductor, mo mọ̀ wípé tí Ọlọ́run bá fún wọn ní àǹfààní láti gbọ́ interview yìí, they will be able to attest to it.
Gbẹ́fìlà TV, Àwíkòkò lójú ọlọ́rọ̀.